Ó yá, tap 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 tap.
Hey, why you making noise?
Orí o, ayé mi o. Yes, lion orí mi o.
We want it.
Hey.
Pass it down.
Two rows. More two rows.
Go,
Oya, tap tap tap. Wo sórí.
Pass it.
Sórí gifter mi tí mo ṣe pàdé tó ní òun máa fún mi ní coins tó pọ̀ gan. Ó ti jẹ́ kó lọ.
Ogun kill your gifter, what do you mean?
Ọlọ́run lè jẹ́ kí gifter mi lóun gbọ́.
Kò ní da fún gifter yẹn mẹ́.
Ayé gifter ayé àgbà gbogbo wo wo.
Tó bá bá mi tó, hey, leave me alone.
Máa ṣèwèrè fún ẹ.
Leave me alone.
Máa ṣèwèrè fún ẹ.
Mami.
Leave me alone,
Kí ló ṣẹlẹ̀?
Àti Tọ́lá ti ń gbáriwo yìí.
Èmi ò yẹ oúnjẹ ló bẹ̀rẹ̀ sí ní pariwo. Mò ń ṣe live mi lọ́wọ́ jẹ́ jí ara mi ni ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo.
Go!
Ìjẹ́ kó dẹ̀ máa ṣe ti rí lórí pé mi ò parọ́.
Mọ́mì.
Mami.
Ẹ tètè gba kínní yìí lọ́wọ́ wọn.
O lè sọ fún mọ́mì ẹ̀ pẹ̀lú àjọgbá wọn pé kán dúró sínú yàrá tán fi wọ́n sí. Àgbàlagbà láìṣọmọdé wá dúró náà tán gbé síta. Àwọn tó ń ṣe fíìmù gan-an, iná wọn apáṣọ ṣé eléyìí yóò bright jùlọ? Ẹ̀wọ̀n ọ̀dẹ̀ rọjò alẹ́ àtọ́jú bá lọ tó ń sìn wọ́n. Mi ò lè dọ̀pá mú o, mi ò lè dọ̀pá mú o.
Ṣé mi ni òun bá wí?
Ẹ̀yin kọ́ ẹ̀, mom. Mom.
Go.
Ó yá, tap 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 tap, two rows. Gifter mi, my new gifter don come o.